Welcome to Yoruba Kingdom TV, built by passion.
Ẹ̀yin tèmi, mo kí yín, èwo lẹ ṣe? Ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́, bàbá no nonsense. Bàbá tí ò gba nonsense o, mo kàn ní kí n wá bá yín ṣẹ̀yọ̀ díẹ̀ náà. Ẹ mọ̀ bóyá ń lọ. Ṣé mo lè jókòó sórí àga yìí ṣá? Ẹ má bínú, ẹ jẹ́ kí n dọ́gbọ́n, because ó dàbí ẹni pé mo lọ gbá bọ́ọ̀lù látàárọ̀. Ẹ̀yìn yẹn wá ti ń dùn mí. Ó ga, mo lọ gbá bọ́ọ̀lù. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ mi lára Messi. Ọmọ àkẹ́. Ó ṣorí gbèsè. Tí ó wá yẹ pé mo wà lẹ́yìn ẹ̀ ni, tí mo sọ fún pé gbá síbẹ̀ yẹn, ọ̀dẹ̀. Kékeré ló kù, wọ́n lọ score 3-3. N dẹ̀ ti sọ fún ká tó bẹ̀rẹ̀ pé kí n ṣe kọ ní bọ́ọ̀ yẹn. Ẹ́? Jẹ́ ká fi ibẹ̀ yẹn lẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ sọ pé kíkan, ṣé orí téèyàn bá wà láyé, ẹ listen, ẹ listen good. Tó bá try láti tẹ́ gbogbo èèyàn lọ́rùn, kò yẹ, o máa finally rí wípé ọrùn ẹ ti wà lọ́rùn, kò yẹ bẹ́ẹ̀ yẹn. So, is it possible to tẹ́ gbogbo èèyàn lọ́rùn? Capital tó no ni. Gbà bí yẹn sọ fún ẹ, ọmọ ìyá mi ní fún ẹ lófo ìwọ gan mọ̀. Tó bá ti dọ̀rọ̀ tí bàbá no nonsense máa gbé jáde, ẹ yẹ ká ẹ mọ̀ pé well, èmi ò dúró lẹ́yìn ká kan kí n máa fara pamọ́ kiri. Mo máa pe ọmọbìnrin kan sìn, ó sọ̀rọ̀ kan fún mi, kò yé yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ohun tó sọ. Sórí ní festive period yìí, tó o bá ń try láti tẹ́ everybody lọ́rùn, I can assure you pé ọrùn ẹ máa padà wà lọ́rùn. Kọ́lẹ̀, o kàn lè máa try láti tẹ́ everybody lọ́rùn. Ṣó gbọ́ mọ̀? Àbí tó dẹ̀ jẹ́ sà ni. Mo máa pé ọmọbìnrin yìí nísìnyí, ẹ máa gbọ́ nǹkan tó fetí ẹ̀ tó fẹ́, ẹnu ẹ̀ báyìí ló fi sọ. Ẹ̀mí kan á fẹ́ sọ yẹn fún yín pé ẹ wà very careful dáadáa. Ìwọ tó jọ́kùnrin gan máa fún ẹ jẹ lónìí. Obìnrin yẹn ń dẹ̀ máa fún ẹ lẹ́gbàá ńdìí kó rọra lọ ṣe mẹ̀dọ̀. O gbọ́? Tó bá wù ẹ́ kó pa fídíò yìí, tó bá pa pẹ́rẹ́, tó bá dẹ̀ jẹ́ kí somebody like you kó gbọ́. Tí bá gbá ẹ mú, èmi bàbá no nonsense ló sọ, tí bá gbá ẹ mú, máa bá ẹ lójú àlá, máa fẹ́ gbá sídìí ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ìgbà tí ń fẹ́ gbá sídìí Messi ló ṣẹ̀yẹ kó tó bá àwọn boys ẹ̀ sọ̀rọ̀ pé, bàbá no nonsense máa máa ṣe ṣẹ́gẹ̀ méje fún òun tán wá gba cup wálé. Bó tiẹ̀ jẹ́ pé ìlú tó ti wá yẹn, ìlú jàtijàti, racist wọ́n pọ̀. Ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn. Ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ pè é, jẹ́ kí n sáré sọ nǹkan tó ọmọbìnrin yìí bá mi sọ jàre.
Hello, daddy wa.
Yes, ma.
Ẹ kúrọ̀lẹ́ sà lọ́dọ̀ mi ò, ṣàlàáfíà lẹ wà?
Mo wà pa.
Àdẹ̀kú ọdún o.
Okay.
Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ o.
Ẹ sọ̀rọ̀, tẹ́ fẹ́ sọ̀rọ̀.
Ṣẹ́yìn náà ti ń gbáradì?
Aradì.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ah, ẹ wò ó sà, ẹjọ́ bàbá yìí ni mo fẹ́ fi sùn yín o.
Ah, again?
Ṣé ẹ mọ̀ pé àsìkò kérésì ni a wà yìí? Gbogbo ilé, gbogbo ẹbí náà ti ń ṣọdún tí gbogbo ẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá yìí ò tiẹ̀ béèrè nǹkan kan tá a fẹ́ lò? Kódà oúnjẹ, kódà aṣọ, kódà àwọn ọmọ pàápàá, kò sí nǹkan kan. Mo dẹ̀ ń gbìyànjú àti béèrè lọ́wọ́ wọn. Kí la fẹ́ fi ṣọdún yìí? Ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́dún. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé tọ́dún bá ti wọlé báyìí, gbogbo nǹkan máa ń gbówó lérí ni. Ká tiẹ̀ wá nǹkan kan ṣe, ká wá nǹkan rà. Ìyá àwọn gbogbo àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátá lọ́kọ wọn ti fún wọn lówó.
Tán ti róúnjẹ sílé, tán ti raṣọ, tán ti rà fáwọn ọmọ, ti ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ará ilé mi ò bá kò tiẹ̀ bá mi jòkó ká tiẹ̀ jọ jòkó pé nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ ṣe. Ṣé lè wá dáa? Ṣé lè wá dáa? Eléyìí ò kì í ṣàkọ́kọ́ o, bọ́n ṣe ń ṣe nìyẹn o.
Are you serious? Really?
Kò sí gbogbo ọdún báyìí tínú wọn máa dùn tán máa sọ pé ó yá, ẹ gbà, ẹ ṣe lè èmi nìkan náà ni.
Are you serious? Oh, that's bad.
Mi ò rò pàgbára mi máa gbé eléyìí o.
Oh.
Mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi ń ṣe ń ta o.
Kí ni?
Mi ò rò pé màá lè ṣe léyìí o.
Kí ni?
Òun mo ní kí n fi tó yín létí.
Ah.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ah.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. Ẹ pè wọ́n, nǹkan tán bá mọ̀ pátá fẹ́ ṣe. Tán bá dẹ̀ mọ̀ pé wọn ò rí nǹkan kan ṣe sí, ẹ jẹ́ kí n mọ̀. Kémi náà wá nǹkan ṣe sọ̀rọ̀ ara mi àtàwọn ọmọ. Ẹ ṣeun. Ó dà ọ̀sán.
Ẹ máa ti lọ, o ti gbérọ́, o gbérọ́. Ó bá dẹ̀ ní sùúrù náà. Ẹ gbọ́ nǹkan tí madam ẹ sọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí náà. Ṣé rí any family at all tó bá pèrè ní baálé, tó bá pèrè ní ọkùnrin, you should be able to provide, okay, anything kò provide for family ẹ, you see. Huh? Tó bá ń rèdí, tó ń rèdí, tó ń bí méjì, mẹ́ta, mẹ́rin, tó fi dórí mẹ́fà, tó ò bá ní sense, ó yẹ kó mọ nǹkan tí sensitivity ẹ máa sọ fún sensitivity ẹ, kò dẹ̀ ní sense ẹ ní processity. Kò yẹ ẹ́ sìn, torí pé tó bá dé city, tó ò bá hùwà city, tó bá lọ hùwà àwọn ló wà nínú kínní, ó wà dàbí ìgbà tá a bá sọ pé sense yẹn ti wà ní senselessity ni. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká fi yẹn mọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ baálé ilé, gbọ́ nǹkan tọ́kọ ẹ sọ náà, ìyàwó ẹ ń sọ pé gbogbo ọdún bóyá ó purọ́ mọ́ ẹ àti ẹ̀wà mọ̀. Kí ni problem ẹ gan pàápàá? Obìnrin yẹn máa ma forí jágbó, máa ma forí jájù káàkiri. Wò bí ìwọ obìnrin tó wá ń gbọ́n tí mi ń sọ yìí, àbọ́kùnrin tó bá gbọ́n tí mi ń sọ yìí, tó ò bá jẹ́ kí family mi gbọ́. Màá mọ irú yín. Wò mí dáadáa, mo mọ̀ ẹ́, tí bá gbá ẹ mú. Now, ẹ̀yin ọkùnrin tẹ́ kàn wò pé ẹ kàn lè kí obìnrin mọ́lẹ̀ anyhow. Huh? Respect your woman. Respect ìyàwó ẹ. Tó o bá tiẹ̀ ní nínú festive period wàá pè é. Ọpọlọ mélòó ló wà lórí àwọn obìnrin wọ̀nyí gan pàápàá? Ẹ má bínú o. Ẹ wá pàápàá, you see, àwọn ará mú wọn mọ́lẹ̀ wá ti jọ wá kì í ṣe wá jájẹ. Kò yẹ ẹ́ sìn. Nígbà míì ó lè máa ṣe kinní kó máa ṣe kọ́ńdúkọ́ńdú, máa dà lóhùn. Fọwọ́ gba ní kébè kó yẹ pẹ́ láàyè kó padà sígbà tẹ́ sì ń léra yín kiri. Kò yẹ bojú bojú ó bó olóró ń bọ̀. Ṣé kí ìṣòmọ́rùn kan bẹ́ẹ̀ yẹn náà ó ti yẹ. Àfàmọ́ra nà nà ajajẹ lẹ́ẹ̀mí. Kò yẹ o lè jí láàárọ̀ kó lọ po tíì fún. Kò yẹ tó inú o bá ti múnú obìnrin yẹn dùn, ọ̀nà máa là fún ẹ. Wò mí dáadáa, tó o bá ṣe máa gbá ẹ mú, máa bá ẹ lójú àlá. Yẹ ìwọ ọkùnrin, ìwọ mo bá sọ̀rọ̀, tó o bá ṣe fún màdámù yẹn, máa bá ẹ lójú àlá. Wọ́n wàá mọ̀ pé mi ò mo tolerate nonsense. Kí ló ń ṣe, kí ni problem ẹ? Wò mí dáadáa, tí máa get ẹ, wọ́n wàá mọ̀. Now, another thing tí n jẹ́ sọ fún wa yìí sí, ẹ má bínú o, ẹ̀yin obìnrin, àmọ́ ẹ̀yin lẹ bí wa, ẹ̀yin sìn. Kí ni nǹkan gan tó sọ pé àwọn ará yìí ń ṣe ń ta tó fẹ́ lọ ṣe yẹn? Ó fẹ́ lọ máa jùdí ń ta àbí? N bá get ẹ, mi bàbá nonsense, no nonsense, tí n bá gbá ẹ mú, máa ṣe bẹ́ẹ̀ farabalẹ̀. Sórí, nǹkan tẹ bá ní sílé, wọ́n máa ń pe ẹja kan ní ẹja efóló. Wọ́n máa ń pe àwọn ẹja kan ní ẹja kú má dijú. Wọ́n máa ń pe àwọn ẹja kan ní ẹja ìṣín. Bákan náà, àwọn kọ̀ọ̀kan ní òkú èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá rí pa sínú plate ẹ, wo bí mà, wojú mi dáadáa. Má rò pé mi ò jókòó. I'm a living testimony. Mo ti bọ́ sẹ́yìnkùlé ní ọdún tuntun, mo já gbúre. Mo kó sínú àwo, ẹ sọ pé kí mo pa sínú ẹ̀. I am telling you, wọ́n máa ń pe kíní kan ní ìpèrè, àwọn ìgbín chíńchìnchín yẹn. Kò ju bí 10 tí mo rí ṣà. Mo dẹ̀ fọ̀ wọ́n lára pẹ̀lú, mi ò tiẹ̀ rówó ra alum gan, mo fi iyọ̀ fọ̀, mo dẹ̀ ṣe kíni. Èmi ní lónìí, kí ló ń sọ?
Ẹ take it easy, man. Dandan, ṣé dandan ni ká ra aṣọ tuntun lọ́dún tuntun, kí nǹkan tuntun, kó rò pé nǹkan tuntun á wá sá fún wa nígbà tí ìgbé ayé tuntun bá dé? Kò rí bẹ́ẹ̀. Kò sígbà tẹ́ ẹ dáṣọ tílẹ̀ ò gbà kẹ́ ẹ fòun wọ. Ẹ take it easy màsà. Ilé ẹni báyìí la máa ti ń èkúté yẹn tó ní dodo yẹn, wàá dẹ̀ ṣe, kò sẹ́ni tó máa mọ̀ pé nǹkan tó pọ́n lá nìyẹn. Ẹ take it easy. Ṣé rí festive period yìí, gbogbo àgbáyé ni nǹkan bá o. Ẹ jọ̀ọ́, èmi bàbá No Nonsense ni mo mú eléyìí wá fún ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má bínú. Ó lè dàbí ẹni pé mò ń sọ bí eré bí àwàdà, ṣùgbọ́n èmi kàn fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé you see, kẹ́ kàn try as much as possible kẹ́ bá bàbá mi sọ fún àwọn mummy àti daddy wọn yẹn pé kán take it easy, ó máa wà okay. Mi sọ fún ẹ sẹ́. Oh, okay. Oh, o fẹ́ ṣàmì? Ṣé kí n sọ pé kó má wà okay ni? Ó máa wà okay. Ó yẹ ẹ́ sẹ́yìn, ó máa dáa fún ẹ, màmá. Ẹ má worry, má lọ mọ́ ẹ lọ́rùn. Torí tó bá lọ lọ́rùn pé kó tẹ́ ẹ lọ́rùn, ó ṣe é ṣe kọ́rùn ẹ̀ kó lọ land lọ́rùn. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. O ní láti tẹ́ everybody lọ́rùn because of yourself and because of the children, you know. N tí màá sọ fún ẹ nìyẹn, mummy àti daddy mi. Ẹ jẹ́ ká take it easy. Kò di dandan kó jẹ màálù. Wọ́n tiẹ̀ ní kó sá fún màálù, olóògùn gan ló fẹ́ máa. Kí ni problem ẹ? Fèdè sí i, kò fẹ́ fọ́ rírò pa. Wò mí, kì í ṣe dandan ni kéèyàn jẹ ìrẹsì 50,000 per bag. Àwọn wèrè, wọ́n láwọn tún fẹ́ padà lọ máa ṣe bò. Rubbish. Ibẹ̀ yẹn kọ́ ni mi ń lọ. So, ní festive period yìí, ká rọra ṣe jẹ́jẹ́jẹ́. Kò dẹ̀ di dandan kó travel. A ní kí ni bàbá No Nonsense ń tún sọ? Mi sọ fún ẹ, mi máa ń ríran. Tí bá gbé gò dúdú sójú, mi máa ń ríran. Tó o bá fẹ́ sọ pé o máa fagídí travel, ó ṣe é ṣe kó yẹ. O máa wọ́wọ́ travelling, gbogbo ẹ ti bọ́ sí rush rush. Ṣé kí n fún ẹ ní tip kan? Gbogbo ọdún ni mo máa ń ṣọdún. Kò sọdún tí mi kì í ṣọdún tèmi. Kò sí, màá ṣọdún anytime. Gbogbo ọjọ́ báyìí, òun lọ́dún. Bó o bá ti jí àárọ̀ kùtù, tó o bá ti rórí ọ̀fẹ́ kan, ọdún ló ń ṣe yẹn, kò yẹ bẹ́ẹ̀ yẹn. Kò di dandan kó bọ́ sí time eléyìí. Wàá jèrè àwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ máa jèrè ẹ lágbára lọ́wọ́ Olódùmarè. O ò ní ṣánkú mọ́ bí ẹ lójú. Ọkọ yẹn kò ní kú mọ́ ẹ lórí. Ìwọ náà ò ní kú mọ́ lábẹ́. Kò yé yín, mummy. Ẹ take it easy. Ọdún yẹn ó máa dùn fún gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. So ìyẹn níbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n try kí n, jẹ́ kí n pe, mi jẹ́ fẹ́ rí aago yìí dáadáa. Kí ló ń ṣe mí gan pàápàá? Ah, ṣé mo ti wá dàgbà tó yẹn ni mo sì gbá bọ́ọ̀ ní some couple of minutes ago now? Ah, ẹ jọ̀ọ́, mo lack ọmọge. Ìbá rẹni tó lọ́mọge tó wà pa. Kì í ṣe eléyìí tó dàgbà o, àwọn ọmọge. Ẹ̀ṣọ́, ọ̀ṣọ́rọ̀. Má sọ pé mo sọ bẹ́ẹ̀, má jẹ́ kán gbọ́ o. Kò yẹ, kàn rọra pè mí lẹ́yìn. Ṣe, o ṣe jàre. Irọ́, mi ò fi ṣe Christmas, irọ́ ló ń pa mọ́ mi. Mi ò sọ bẹ́ẹ̀. Bàbá tí ò gba nonsense ṣe yín, jẹ́ kí n pè é, bí ẹ máa gbá aago lórí gbèsè.
To complete this international call.
Ó tán, ó tán, nǹkan mi ló ń sọ. Ó kànnà kíní lélẹ́yìí gan pàápàá, ó mà ga. Ah ah. Kò tún lọ, ó tún ṣe kíní kan. Àwọn boys wọ̀nyí le gan o. Ah. Ó sì ń gbá. Okay. Kí la lè ṣe nísìnyí? Ah. Okay, ẹ jẹ́ ká tún pe eléyìí wò bóyá ká pe the second line ẹ̀. Owó tó wá gbé, ó máa wà okay, but tí ò bá dẹ̀ gbé náà, kò sí wàhálà. Ó ti ń ring. Kò tún gbé náà, ẹ mọ̀, ẹni tí mò ń pè yẹn ó ti rí nọ́mbà mi. Jẹ́ kí n fún ẹ ní tips kan.
Ẹni yẹn, wọ́n send owó kan sí. Ẹni yẹn wá pe bàbá No Nonsense kí n bá òun pè é. Owó tó dẹ̀ send sí bọ̀bọ́ yẹn, owó yẹn ti pọ̀ jù, $50. Can you imagine? Wọ́n send ẹ̀ sí pé àbúrò ló dẹ̀ jẹ́, ọmọ ìyá ọmọ bàbá ni. Kó bá wọn ralẹ̀, kó dẹ̀ bá wọn kọ́lé. Ẹ get me? Kó ralẹ̀, kó kọ́lé, kó dẹ̀ furnish ẹ̀. Ìgbà tán bá fẹ́, I mean, kó roof ẹ̀, sorry. Ìgbà tán bá dẹ̀ fẹ́ ṣe finishing, wọ́n máa send owó tó kù sí. Ọmọ yìí dẹ̀ lọ sí streets. Ó wọlé tó wà pa, ó ya foundation. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ó ya, ìgbà tó dé window level, ìgbà tó ń gbé kinní sí, ìgbà tí lintel wà, ó kàn bẹ̀rẹ̀ sí ń send àwọn pictures yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ń fa ṣẹ́ńkò bí wà yìí. Òtútù burúkú gbogbo ẹ̀ jámọ́ra wọn nígbà tó yẹ kó sùn tó máa máa ṣiṣẹ́ lóru àbí ẹ ṣáà mọ bó ṣe ń lọ náà. Kì í má pẹ́ jù. Ọ̀bọ ẹni yẹn dẹ̀, ó dẹ̀ mú owó ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ kò yẹ, ó ti, ó má jẹ́ ń sọ tán. Ó dẹ̀ la. Ìgbà tó máa yá, ẹ̀gbọ́n ẹ̀ wá sọ pé wọ́n máa ṣe finishing then. Ó wá rán èèyàn pé kán lọ bá wọn inspect, wọn wá rí ibi kankan tó jọ mọ́ ilé. So, mi fẹ́ sọ fún ẹ, tó bá fẹ́ ṣiṣẹ́, kó make sure pé ẹni tó mọ̀ bá ẹ ṣiṣẹ́, má gbé fún, má jẹ́ kó sọ pé ọmọ ìyá kan àbí kan lọ gba contractor. Àwọn tó wà nílé àwọn máa fowó ẹ jẹ ńlá. Kò sí ní tẹ́ bá dé ìlú yẹn gbogbo tí Monday tí Monday náà ń ṣe party. Ẹlòmíì gan lọ́jọ́ Monday ó máa lọ sórí òkè, a máa kó àdúrà tiẹ̀. Ìmíì a máa lọ sọ̀sán sọ̀ru, a máa kó àdúrà tiẹ̀ kó lè máa rówó ẹ jẹ. I'm telling you this. Owó tó ń send sí wọn náà tó fi ń kó oògùn tiẹ̀. Tí n bá purọ́, kí ló sọ? Màá, oní mo purọ́. Àánú ẹ̀ ò ṣe mí. Many things ló ń ṣẹlẹ̀. Ìwọ tí irú ẹ bá ṣẹlẹ̀ sí, pè mí, bàbá No Nonsense, mo mọ ọgbọ́n tó máa ta sí wọn. Ó yẹ, màá gbowó yẹn padà fún ẹ. Ó ní $50, owó ṣówó nìyẹn. Ìgbà tí ìwọ ò mọ slangs nǹkan. Ó rò pé $50 ibi là ń sọ. Ó yẹ kó jẹ náà. Bó ṣe lọ ń lọ sí club house ló ń gbóbìnrin tó ń gbé pẹlẹbẹ, bó ṣe ń gbé rùmúrùmú bẹ́ẹ̀ náà ló ń gbé gíga. Àwọn boys wọn, wọ́n bá dẹ̀ gan o. Wọ́n kí ẹ, wọ́n mú wa tó ìlà tó wó kọ. Wọ́n kàn ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé. Àní ó tiẹ̀ lọ ra jàpá. Yẹrí ń bẹ́tọ́. Ó tún fi, tó bá gbé music tó gbé sí jì, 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 ó kàn ń ṣe bó ṣe wù kiri. Ó mú owó ẹ̀gbọ́n ẹ̀, ó ń la. Ká tó rí ká tó fọ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó wá sí bíbà yìí tó wá struggle, àwọn immigration kan gbé ni, immigration kan gbé pé kó máa padà sílé. Ìgbà tó máa délé, kò bá nǹkan kan. Má jẹ́ kí èèyàn lọ fowó ẹ̀ jẹ ẹja tútù. Ní láti wise. Bàbá No Nonsense yín lélẹ́yìí. Mi ti ń lọ. Ẹ má bà tèmi jẹ́. N fẹ́ lọ gbá bọ́ọ̀. Ẹ ṣé. Ẹ máa expect me next time. Ẹ̀yin ọmọ ẹ wá gba kínní yìí, ẹ wá pa. Mo ti pass message mi. Ṣé mo lè kiss ẹ? Ẹ yá, chá mi jẹ. Ó dàbọ̀.
Welcome to Yoruba Kingdom TV, built by passion.